Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókòyẹ̀kọ́. October is National Domestic Violence Awareness Month, so mo wá ní kí n tún ṣe last video mi on violent activities between couples. Ó lè jẹ́ ọkọ àbí aya, àbí aya àbọ́kọ, but ká má máa gbàgbé pé ìgbà míì náà, obìnrin míì náà máa ń wà violent, then ọkùnrin míì náà máa wà violent nínú relationship. So kí ni àwọn àpẹẹrẹ tá a fi lè mọ̀ bóyá ọkùnrin àbí obìnrin wọ́n ń suffer abuse nínú relationship? The first thing ni pé wọ́n nígbà míì when bóyá ọkọ àbí ìyàwó, they always sad, inú wọn ò kì í dùn, wọn ò kì í rẹ́rìn, wọ́n kàn máa fojú koko. Wọ́n ló lè jẹ́, it's not compulsory, because ẹlòmíì wà moody naturally, wọn kì í lè rẹ́rìn. So but ìgbà míì tíyàwó bá wà pẹ̀lú ọkọ ẹ̀ tí ó máa ń ká gógó tó ní lè ṣeré, or tọkọ bá wà pẹ̀lú ìyàwó ẹ̀ tó ní lè ṣeré, tó yẹ pé ìbẹ̀rù wà lára wọn, is some of the signs pé wọ́n wà in abuse relationship. Ìgbà míì wọn kì í fẹ́ jáde. Ẹ lè invite wọn pé wọ́n fẹ́ kó lọ sí party àbí wedding àbí any function, wọ́n máa láwọn máa lọ, but at the last day wọ́n máa cancel, wọn ò ní wá. So wọ́n ní is one of the signs. Then àbí ṣe sọ síwájú, obìnrin míì, ẹ̀rù àti bojú wà lára ẹ̀. Tó bá wà pẹ̀lú ọkọ, wọn ò ní lè ṣeré, but tí wọ́n bá wà by themselves, wọ́n máa wà cheerful, and vice versa ní obìnrin. Ọkùnrin míì náà tó wà pẹ̀lú ìyàwó ẹ̀ kò ní lè ṣeré, but tó bá wà pẹ̀lú ara ẹ̀, á lè ṣeré dáadáa. Ìgbà míì náà, àwọn signs míì tá máa rí ni pé ẹlòmíì, ojú ẹ̀ lè pọ́n níbi ẹ̀gbẹ́ ojú, especially ẹ̀gbẹ́ ojú báyìí, bóyá wọ́n fọyàn létí. Ẹlòmíì tó bá notice pé ó ní red eye àbí ó ní bruises àbí ó ní scratches, á máa purọ́. Ó lè sọ pé òun fojú gbá ògiri ni, something like that. Then ìgbà míì náà, when it's like summer time, tá a kàn rí èèyàn tó yẹ pé every time tó bá ti wọṣọ, máa wọṣọ tó máa bo gbogbo apá, tó máa bo gbogbo ara délẹ̀. Ìgbà míì they covering bruises up. So one is one of the signs or pé wọ́n wà nínú violence relationship, and very very uncomfortable, because ọkùnrin míì, they don't have respect for their wife outside. So tó bá dẹ̀ ní respect fún ìyàwó wọn, àti obìnrin míì náà gbà mí, wọn ní respect fọkọ níta gbangba. So kí ni àmọ̀ tí wọ́n ń ṣe fún wọn nínú ilé? Because ọkùnrin míì, they will yell at the wife, wọ́n máa wà too controlling, wọ́n máa jágbe mọ́, they put her down. So those are signs of pé wọ́n wà violent in that relationship. And sometimes they use abuse language outside. They call you names, they put you down. And some people, some men, they don't have respect for their wife. Wọ́n máa máa ṣeré. Kò kì í ṣe pé kí wọ́n máa ṣeré pẹ̀lú other sex, but àwọn eré míì wà tó jẹ́ pé you don't want to do it nígbà tí ìyàwó ẹ̀ bá wà ń bẹ̀, because it's so degrading kó máa fẹ́ wọ́ tẹ obìnrin míì lọ lára. Or sometimes you pay too much compliments obìnrin míì and you are not doing it to your wife or you are not doing it to your husband. It's signs of violence in relationship. Then ìgbà míì, history náà lè repeat ara ẹ̀. Èèyàn lè ti gbọ́ rí pé ọkùnrin yẹn kò ń ó máa ń nà ìyàwó ẹ̀, or ká gbọ́ pé obìnrin, kí ọkọ ẹ̀ tó ṣe nǹkan kan, á ti fọ́ létí, á ti bú àwọn parents ọkọ. Ọkùnrin míì á ti bú àwọn parents ìyàwó, á ti put wọn down. That's all signs of àpẹẹrẹ tó wà pé àwọn couples yẹn, wọn wà nínú healthy relationship. Ó lè já wa náà, àwọn èèyàn lè máa wò wá, àwa náà wò yàn. It might be our friends, it might be our family members. Ìgbà míì náà, tá a bá rí pé bóyá ọkọ ọ̀rẹ́ wa àbí ọkọ ẹ̀gbọ́n wa, ọkọ àbúrò wa àbí ìyàwó ẹ̀gbọ́n wa, wọ́n fìyà jẹ wọ́n, and when we ask them, they deny it. So these are signs tí ó máa ń show wa pé some people, they are not in healthy relationship. Then some women, èmi ò sọ pé kí wọ́n máa love ọkọ ẹ̀, Mi sọ pé kí èèyàn má love ìyàwó ẹ̀, but to me it's highly impossible to love your spouse more than yourself, or to love your husband more than yourself, or your wife more than yourself, because to me, generally, we cannot pour from empty cup. Mi sọ pé kí èèyàn má love ọkọ ẹ̀. I love my husband, but I have to love myself first. I can't pour from empty cup. But obìnrin míì, they love their husband more than themselves. Wọ́n máa máa purọ́ tí kò necessary nípa tí ọkọ wọn bá ń fìyà jẹ wọn, they deny it. But àṣeníṣe rẹ̀, because a lot of people, they believe pé marriage is everything. Marriage doesn't equate happiness. Marriage supposed to bring you peace, supposed to make you happy, and supposed to increase your self-esteem, not lower your self-esteem. So èmi ò sọ pé kí èèyàn má love ìyàwó ẹ̀ àbọ́kọ ẹ̀, but you can't love somebody more than yourself. You have to take care of yourself. You have to be independent, because ó pẹ̀lú nǹkan tó máa ń fa abuse, when you depend too much on somebody. And depend financial náà wà ń bẹ̀, because tí yóò bá lè ṣe nǹkan fún rẹ̀, tó yẹ pé you look forward pé ọkọ mi ló máa ṣe lé, ìyàwó mi ló máa ṣe lé, there might be abuse. Kò yẹ kó rí bẹ́ẹ̀, but some people, they take advantage of it pé okay, àwọn ní power wà lọ́wọ́ ẹ̀. It's like being a government too in Nigeria. Those people are just doing whatever they want to do. They don't care about, because some people, they feel engrossed with power, so wọ́n kàn ṣe nǹkan tó wù wọ́n. So Ọlọ́run máa mú gbogbo wa, but àwọn àpẹẹrẹ yìí ó wà lára wa, especially àwa tá wá láti Nàìjíríà, wàá máa rí. But you can reach out to your family members pé this is not supposed to be. But ẹ gbogbo wa la máa kọ̀yà ara wa. We cannot take Phensic for somebody's headache. It's good to reach out to your family member tó mọ̀ pé ó wà ní abusive relationship. What about if that person keep denying and denying and denying, but they are not happy? But you can see through ìwà wọn, wọn ò kì í sọ̀rọ̀, wọn ò kì í ṣeré, they are always depressed, they are always frustrated, and it's affecting their well-being. The only thing tá a lè ṣe fún àwọn èèyàn bẹ́ẹ̀ ni pé ká fi wọ́n ṣàdúrà. But to me, marriage doesn't equate happiness. A lot of people are single and they are much, much more happier than ẹni tó wà ní relationship. Ọlọ́run máa mú gbogbo wa. No relationship is perfect, but there should be communication, there should be respect, not fear in any relationship láyé yìí. Ìyẹn gbọ́dọ̀ bẹ̀rù ọkọ ẹ̀ pé mi ì lè bá ṣeré níta, mi ì lè bá sọ̀rọ̀, ẹ̀rù jojo nínú ilé, ó máa wà ní máìlì kan, mi máa wà ní máìlì kejì. Kò yẹ kó rí bẹ́ẹ̀ nínú relationship. Ọlọ́run máa mú wa. But it's good for us to continue to work on ourselves, to improve our life, not to be dependent on anybody. Then just to say what you want and what you don't want, and pray on everything. Ọlọ́run máa mú gbogbo wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.